Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bóyá ó ti lọ sísàlẹ̀ sísàlẹ̀ mọ́. Máa fi eléyìí ṣí.
Wà lórí wíṣà ló ń sọ̀rọ̀ yìí o. Mo ní tó bá mọ̀ mí ni.
Ẹ bá ń fún lépè.
Àwọn tó jágbálẹ̀ yìí gan tọkùnrin wá dọ̀bálẹ̀ fún mi, àwọn tó jóbìnrin wá kúnlẹ̀ fún mi. Ọjọ́ orí tó ń pè kọ́ lọ́jọ́ orí ẹ̀ o, she's 58 years, ó ṣẹ̀fẹ̀ 58 ni.
Ìyẹn olójú dúdú àbí?
Ṣọjọ́ bẹ́ẹ̀ mo sọ fún yín pẹ̀lú ẹ̀rí tó dájú ni. Ṣùgbọ́n mo gba aṣọ kọ́là sá lórun. Ẹ yẹ kó máa pa irọ́. Inú mi dùn báwọn èèyàn mọ̀ pé irọ́ ló ń pa. Ẹ̀gbọ́n ẹ̀ ṣe 60. Sọ́sọ́ pé ọ̀ṣọ́ fẹ́ sọ pé òun fẹ́ ju ọkọ̀ lọ ni ẹni tó kọ́kọ́ bí ọmọ fún. Sọ fẹ́ sọ pé òun jù lọ ni. Ajá ló ń gbó. Bàbá tó wà lórí wíṣà ló sọ pé ajá ló ń gbó.
Akínọlá Tèmítọ́pẹ́, how are you, my darling? Ṣáájé ń bugbá jẹ.
Ó má lo ọ̀pá rìn mọ́. Má tẹ̀ jalè mọ́, má já àwọn èèyàn lólè mọ́. Ìpè tí mo fẹ́ ni má ba orí olóko mọ́gí mọ́. Má ba yé àwọn ọmọ kéékèèké jẹ́ mọ́. Irọ́ ti pọ̀ jù. Kò parọ́ parọ́ parọ́. Ẹnu ẹ̀ yọ kókó. Ó parọ́ parọ́, owó ẹ̀ dàbí owó nàkí. Kí ló dé? Wọ́n ti ayé ti mú ẹ tán, wọ́n ti mú ẹ gbẹ. Mọ́tò hire purchase kan ní achievement o, àwọn ọmọ ẹ eléyìí tó rìn lọ kọ́kọ́ lọ gbé jáde.
Hello, Mercedes.
Ọ̀rọ̀ yìí pọ̀ bàbá.
Eléyìí tó ti lọ pé.
Hello, Mercedes. Olójú dúdú. Wọ́n ló ta sí mi lánàá kó sọ pé charity mi pé nítorí ẹ̀ ni mo ṣe ń sọ̀rọ̀ nípa Àgbàlá Gabriel. Kájá jẹnu ẹ. Olójú dúdú, kí ajá kó jẹnu ẹ. Nítorí pé mo sọ̀rọ̀ nípa Àgbàlá Gabriel, mi ò máa rò pé mo ta sí ẹ. Mo dẹ̀ ń wọ̀n ẹ, Tòkunbọ̀ Abọ́dẹrìn. Mo sọ fún ẹ, tèmi àti ẹ bá bẹ̀rẹ̀, tí èmi àti ẹ bá bẹ̀rẹ̀, o lè win mi, o ever win mi rí. Wàá sá lọ bí orí tán sọ́ǹgì ni. Ìwọ táyé ti ṣe yìí, orí bó ṣe rí ni, torí rádaràda ráṣiráṣi. Ṣọ́ ara ẹ o. Chat yóò ní pẹ́ púpọ̀, kò tiẹ̀ gbọ́dọ̀, kò ní ju 15 minutes lọ, kò ní ju 15 minutes lọ. Tí bá wá ṣe tán, màá wá share ẹ̀, wàá wá rí i pé á go viral. Ṣọ́ ara ẹ, má ta sí mi mọ́, mo dákẹ́ fún ẹ. Oní charity èmi àti àǹtí Àbíkẹ́, charity mi go for go, ta ló gbúrò ẹ mọ́? Ẹ̀ṣẹ̀ àwọn ológo àná charity, gbogbo nǹkan tiẹ̀ lológo àná, gbogbo nǹkan tiẹ̀, ìwọ gan fúnra rẹ ní ọ̀gá ológo àná.
Ewé Ewé padà, come back to me, àbí jẹ́rẹ́ ló ń tà.
Gbọ́.
Ewé come back to me.
Títí padà. Àwọn ọkùnrin tó ti lọ fi ewé come back to me pè wọ́n padà. Don't fraud people on the cyber anymore. Òṣùwọ̀n ẹ ti ń kún bọ̀ díẹ̀díẹ̀, ó sì máa gbẹ kún yẹn o.
Amen. Jẹ́ tún fún ẹ part two ẹ̀.
Ọ̀rọ̀ tí àwa wá ń sọ ni wọ́n sọ wípé bàbá kan wà lórí wheelchair.
Orí wọn dàrú ni.
Mi ò da ẹgbẹ́ èso. Ṣé ẹni tẹ́ ẹ sọ wípé professor ni ní 4 years ago? Ẹni tẹ́ ẹ sọ pé professor ni ní 4 years ago.
Evergreen lọ̀rọ̀ bàbá.
Ló fi wá tún di ẹni tó wà lórí wheelchair lónìí. Ah. Ìgbà tí àwa pariwo pé ẹni yìí ń gbá yín ni, pé kò mọ̀ nípa ewé, kò dẹ̀ mọ̀ nípa egbò, pé fraudster ni, èèyàn sọ fún yín pé wọ́n mọ rúdán, sọmọrí lọmọ rúdán ni.
Kó àwọn sọmọrẹ o.
Sọmọrí ló máa wọnú báńkì, tá ló ń gbowó.
419.
Jìbìtì jìbìtì, so ajá ló ń gbó, àwa ò gbọ́.
Bẹ́ẹ̀ni.
Inú mi sì wá dùn pé bàbá 86 wà lórí wheelchair. Àwa ò lo ọ̀pá crutches ká máa fi rìn bí ẹni tí wọ́n lọ bá wọn bí àwọn ọmọ fún.
Hey, who slap me?
Àwa.
Báyìí ni tamrege jìgé, tamrege jìgá, tamrege jìgá, tamrege jì, tamrege jì. Tókunbọ̀ Abọ́dẹrìn, tí n bá bọ́ọ̀lù ẹ, onímọ̀ nǹkan tó kọlù ẹ. Tí n bá bọ́ọ̀lù ẹ, wá rò pé trailer àti hurricane jam ẹ papọ̀ at the same time ni, nítorí pé o ò lè sọ̀rọ̀ kan kó má sọ̀rọ̀ ń pa mi. Kí ló kan NGO mi nínú ọ̀rọ̀ ẹ? Ó nítorí ẹ ló ṣe ń ṣe lára Àgbàlá Gabriel, Àgbàlá Mẹ́ntálò, Àgbàlá yahoo yahoo. Bóyá wọ̀gàn ló ń kówó fún, ṣèbọ́wọ́ ẹ ló ti wá gbé ewé ọjọ́ 13 tó wẹ̀ torí ẹ̀ pa bó ṣe rí yẹn. Ṣọ́wọ́ ẹ̀ kọ́ ló ti wá gbà á? Òun ló jẹ́ kó máa ṣìṣe. Ewé ọjọ́ 13 tí ó wá gbà lọ́wọ́ ẹ tó o lò fún, tó ní kó lò, òun láyé ẹ̀ ṣe rí báyẹn. Òun ni òun ló ṣe ń jábọ̀, nítorí pé èèyàn tó jẹ́ èèyàn Ọlọ́run kan àwùwà tóun ń wù yẹn. Dèmọ́lá Amúsàn ó sọ rẹ̀, ó ń pa kádàrá èèyàn dà, ó strip ẹgbẹ́ ẹ̀gbọ́n ẹ̀ kẹta sí kẹrin, ó strip ẹ̀ naked, ó ń falẹ́gba. Ìwọ wá sọ pé nítorí pé èmi ń ṣe lára ẹ̀, nítorí pé charity ẹ̀ ó dáa ju charity mi lọ. Kí ló ṣe? Àwa ń source fún funding látọ̀dọ̀ àwọn UNFPA, UNESCO, United Nations ní. Ìgbà tí gbogbo funding yẹn bá bọ́ sí, wàá ṣubú lulẹ̀, ò ní lè gba ara ẹ gbé. Ò ní lè dára ẹ gbé, bọ̀bọ̀ stick. Ò ní lè dára ẹ gbé níbi tó jẹ́ pé ayé ẹ máa bọ́ tí dé. Kò sí nǹkan ìlara ní gbogbo yín máa pè é. A ní ká pẹnu pọ̀, ká bá yàn wí kó má ṣerú ẹ̀ mọ́. Àfìgbà tẹ́ bá indulge àwọn èèyàn, indulgement náà pè. Ṣó gbọ́ pé mi gbé microphone síta, mò ń ṣe "Hello lovers, hello lovers all over the world" every day tí mo fi ń gbowó lọ́wọ́ èèyàn? Preachy, preachy, kò mọ̀ preachy. Hello lovers all over the world. Ṣó gbọ́ pé mò ń ṣerú ẹ̀? O gbọ́ pé mò ń enslave èèyàn? O gbọ́ pé mò ń ṣe modern day slavery? Nǹkan tí wọ́n ń ṣe ni now. Àwọn tó wà under ẹ, bó ṣe lọ sí ibodè nìyẹn, tí wọ́n lọ ṣe kàngádẹ̀rọ síbẹ̀, tí wọ́n gbé fọ́tò ẹ síbẹ̀. Ìwọ tó dé Ìbàdàn for the past, láti ìgbà olùsí Ìbàdàn gbẹ̀yìn, láti 2020, 2002, ní 2022 ó pé 20 years tó dé Ìbàdàn, tó fẹsẹ̀ tẹ Ìbàdàn, ìlú Ìbàdàn gbẹ̀yìn, 24 years, yeah, 22 years tó ti dé Ìbàdàn gbẹ̀yìn ní tó gbé fọ́tò ẹ̀ síbẹ̀, tó pè é lógo Ìbàdàn, ògo Ìbàdàn tó jẹ́ pé ò ní block kankan tó fi lólẹ̀ síbẹ̀. Kí Wàsíù Àyìndé Marshal ó gbé ẹ wá sí Nàìjíríà ní year 2020, o ò lè dé Ìbàdàn. Wọ ọmọ àlè tó fọwọ́ òṣì júwe lé bàbá ẹ̀. Ìwọ tó jẹ́ pé gbogbo àwọn ẹbí Abọ́dẹrìn, wọ́n ta ẹ́ dànù ni bí òkò. Ṣọ́ ara ẹ, ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ. O fẹ́ gbọ́rọ̀ ni, má dẹ̀ fún ẹ lọ́rọ̀. What about has my NGO got to do? Olódáwó sí NGO mi. Ó dá kọ́bọ̀ sí NGO mi. Ó dá owó sí NGO tèmi o. Ó dáwó sí charity mi. Tókunbọ̀ olójú dúdú, ó dáwó sí. Ó dáwó sí NGO tèmi. Ó dáwó síbẹ̀ rárá. Ó dáwó sí NGO mi at all. Kò ṣọ́ ara ẹ. Ó dá o send 100 kí ló náà ń jẹ́ euro ní 2018.
Ó dẹ̀ gbà á padà pẹ̀lú £96. Bẹ́ẹ̀ náà ló ṣe dá sí, ló dá €250 sí charity àti Àbíkẹ́, tí ó dẹ̀ gbà padà pẹ̀lú £250. Olójú dúdú, ṣọ́ ara ẹ̀ gidigidi gan ni, nítorí gbogbo àwọn nǹkan tó ń jọ ẹ́ lójú yẹn kò jọ èmi lójú. Ilé ayé ẹ, pepper dem ló fi ilé ayé ẹ ṣe títí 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 tí ilé ayé ẹ fi bọ́ tí àjẹ́ aláfọ̀fọ̀ apàkádàrá ẹni dà. Ìkọ̀kan náà, ìwà kan náà ló wà nínú ìwọ àti Dẹ́mọ́lá Amúsàn. Ìwà kan náà ló wà nínú ẹ̀yin méjèèjì, tó jẹ́ pé ẹgbẹ́ ẹ̀gbọ́n yín kẹrin lẹ fẹ́ máa mú wọ́lẹ̀, máa dáwọ́ bo ògo ẹ̀ mọ́lẹ̀, tó dẹ̀ jẹ́ pé àwọn tó mú yín gòkè nìyẹn. Mo wà lára àwọn tó validate ewé ẹ, mo wà lára àwọn tó consult nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ ewé lórí internet. Tó bá wá máa sọ sí, òun ti bẹ̀rẹ̀ ewé láti 22 years o, òun ti bẹ̀rẹ̀ ewé, ó wà consistent rí láyé ẹ. Olójú dúdú, olójú dúdú, bàbá yẹn sọ pé kó o fi àwọn achievements hàn wá apart from olóńgbé hire purchase car tó jọ ẹ́ lójú, tí wàá máa ṣe fìrìgàgà, tí wàá máa ṣorí bíi légbélégbé. O ò lè sọ̀rọ̀ láì má fi tèèyàn kún. O ò lè sọ̀rọ̀ kó o ṣe advice tàbí educative chat láì má sọ di fracas. Sórí mi kí n dárúkọ ẹ láti bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ àbọ̀ sẹ́yìn tí mo ti fi ẹ́ sílẹ̀ kó máa ṣòṣì ẹ bí ẹran tó ṣẹ́wó, thanks to Ìyálóde Ìrèlú Victoria Ali, thanks to bàbá ẹ fúnra tán ní kí n fi ẹ́ lẹ̀ kí n máa wò ẹ̀ràn. Mo dẹ̀ fi ẹ́ lẹ̀, mò ń ṣe tèmi, mò ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí mo rí ní orí íńtánẹ́ẹ̀tì, but wọ́ ò ní fọwọ́ ẹ̀ síbi tọ́wọ́ ń gbé. Hello Mercedes, hello Mercedes Tókunbọ̀, ṣé tí ẹ di ṣogbó àbò gbọ́? Ṣé tí Àgbàlá Gabriel la rí lónìí, tiẹ̀ ló máa dé lọ́la, tiẹ̀ ló máa dé lọ́la. Olórí bí orí efó lo ẹ rí, ó rí pé ó gbẹ gan. Ó rí pé ó gbẹ, ó gbẹ gidi, ó ṣe é rí mọ́yàn. Má lọ treat lung cancer tó ń ṣe ẹ́. Kò sígbà tí má kú èkúkú níkú, kò sígbà táwọn èèyàn ò ní mọ̀. Á ní ká fi ẹ́ lẹ̀ ni pé kó máa bá tiẹ̀ lọ, kó lọ wábì kan wọ́ sí. Ṣùgbọ́n o ní o ò fẹ́ gbọ́, ò fẹ́ gbà, o ní orí ẹ ti táṣì. Ṣé mo gbọ́ NGO mi dẹ́dùn ẹ? Àbò gbọ́ pé mo wá tọrọ owó, mo wá ṣe hello lovers all over the world, ẹ wá dáwó sí Faramade Aláṣọ Àdúrà support initiatives. Ṣé o gbọ́? Ṣé o gbọ́ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ là ń ṣe nǹkan, kò sọ́sẹ̀ kan ká má ṣe nǹkan within our own limited capacity. Àti fún àwọn èèyàn ní aṣọ iléyá níbi tá a joyè sí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní o. A ní láti gbé sórí afẹ́fẹ́. Ọlọ́run mọ ohun tá a ṣe. Kì í ṣe pé mi kúkú ní picture, kì í ṣe pé mo ò ní photographs. Àwọn ò wá tọrọ. Adémọ́lá Amúsàn, bóyá Amúsàn àbámúsàn ni, ó ń tọrọ owó ni, ó dẹ̀ ń claim owó yẹn pé òun lòún ní public fund. Èmi ò gba public fund. Owó tèmi lèmi fi ń ṣe charity tèmi, because I know that nígbà tó bá yá, tí àwọn tèmi ń bá roll bí UNFPA, United Nations, àwọn agencies tó wà under United Nations tí wọ́n ń fund NGO and charitable organizations, tí wọ́n bá rí nǹkan tí mò ń ṣe, àwọn fúnra wọn ló máa gbówó wọn wá. Àwọn ò sí Ibi tẹ́mi ń lọ ju ibi tí wọ́n ń lọ. My NGO and charitable organization is for sensitization, awareness creation, pulling people to participate in governance. Àwọn nǹkan táwa wà fún nìyẹn. I'm just still doing this palliative care something, palliative relief something, because that is what I can afford at this point in time. I give microcredits to market women within my own purse. I never came on the internet láti wá tọrọ owó. Kí ni máa claim ẹ̀, kí n máa claim public fund, kí n sọ pé mo fi ṣàwọn èèyàn láàánú. Ní Republic of Ireland tó wà títí dọ̀la ló ń gba disability. Látijọ́ tó ti wọbẹ̀ láti 1998 ló ń gba owó lọ́wọ́ ìjọba. Sorry, 1997 ló ń gba owó lọ́wọ́ ìjọba every blessed week up till yesterday tó sanwó fún ẹ. Yet you didn't contribute nothing into the economy of that beautiful and blessed country. And the same thing with your daughter, Tina. Tina is 41, 40 years old. Since you brought Tina at the age of 8 into the Republic of Ireland, Tina had never worked. She has been praying, preying, on the resources of the government called social welfare money. Herself and her children. If everybody is like your own family, Olojududu, the economy of the Republic of Ireland would have been depleted. What is your gain talking about me? I have a lot to talk about you. Àwọn èèyàn ló ń dáwó fún wọn. Nígbà tí wọ́n lọ tó dáwó tó fi ṣe kọ̀ǹgádẹ̀rọ fún ẹ, tó gbé fọ́tò ẹ sórí ẹ, tó kọ Ògo Ìbàdàn. Ó ń ṣe fìrìgàgà fìrìgàgà ọ̀ǹtí tá a sọ fún ẹ. Àìmọye àwọn tó ń ṣe nǹkan, àwọn tó wá kọ́lé, tó kọ́ òtẹ́ẹ̀lì ńláńlá, tó kọ́lé, tó mú títì, tó ṣe dáadáa, tó mú gbogbo ẹ̀, tó tà ẹ̀. Kí ni ká pè yẹn? Kí ni ká pè wọ́n? Olójú dúdú, ṣọ́ ara ẹ̀. Èmi àti ẹ ò lè jọ máa roll. We are not in the same category. Category mi jù ẹ lọ dáadáa. Ẹni tó ń san tax tí mo ní P60 mi for the past 15 years, inclusive of the one in Republic of Ireland. Tó bá di next year ló máa pé 10 years tí mo relocate wá síbí. Do you know how much I've contributed into the economy of this country? England tí mo wà. Do you know how much I have bettered the life of people that are on giro in this country called England? And I'm still doing charitable things in my motherland called Nigeria. Aren't you ashamed of yourself? You, this bloody hello Mercedes. I do three jobs together. I work as a nurse. I work as a property investor. And I also work as a content creator on Facebook. Are you versatile the way I am versatile? You are not as lucrative as I am. Olojududu.
Do you know how much I pay as tax every month on my rental properties that are in England here? I am for increase in the economy of wherever I reside. Unlike you, that you are for depletion. You never contribute anything into the economic of Republic of Ireland, including you and your children. Spare me the fuckery, darling. Don't mention my name. Don't mention my charity's name on your platform again. Otherwise, it's going to be fight to finish between the two of us. I've left you alone. Thanks to Baba Efura. Thanks to Yalode. But bring it on. Gbogbo èèyàn ló máa ń ṣe lára èèyàn lọ́dọ̀ ẹ̀. Ṣé n tí mo ní Adémọ́lá Abúsàn ni ni? Wọn ò contribute nǹkan kan fún mi. But I worked for all I had. Unlike you, that you scam people through your idiotic ewé tó náà ń tà. Herbal remedy tó náà ń tà. Bí ṣọ́ pàjẹ́ẹ̀dì tó wà yẹn ṣe wà náà ló ṣe wà. Kó kọ́ àwọn plastic kókò kó jọ. Tó dàbí ilé ẹbọ rárá ṣìràṣin. Ẹ̀yìn ẹ̀ làwọn làfíńkì Afrikánà bẹ̀rẹ̀ tí wọ́n package ara wọn dáadáa. Ṣọ́ ara ẹ̀, kò jẹ́ kọ́lọ́run ṣọ́ ẹ̀. Èmi àti ẹ, we are not in the same category. You are for depletion, I am for increase. And I can chastise, talk about anything I see on the internet. How many times will I have to remind you that? Kó sì lọ o. Kó sì lọ. Torí pé mentalo gidi nìyẹn. I have no time for you. I've got no time for you. Olè, ọ̀lẹ, àbíkún òkú lójú. A máa rìn kiri bí ìgbóná. Oko ló wá lọ sí Florida, oko ló wá lọ sí Amẹ́ríkà. Ní tó bá wà ní Turkey náà, àwọn ọmọ òyìnbó máa dá oko fún ẹni sí náà kò tẹ́ ẹ lọ́rùn. Àfìgbà tó bá fẹ́ kí Gàdáfì dú ẹ lọ bá Gàdáfì náà ṣe bó mọbi tó ń gbé. Lórí burúkú, aṣẹ́wó òṣì, ọmọ àlè jarajara. Gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi, ẹ káàárọ̀, ẹ ṣé gan ni tẹ wá. Mi ò ní pẹ́ fi yín sílẹ̀.